Tó bá láǹfààní láti wo fídíò yìí, nǹkan méjì péré ni mo fẹ́ kó dìmú jù nínú ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ ni wípé gbogbo ìwọ tí o bá ń sọ pé kò sí ayé, ayé tó mú ẹ ló jẹ́ kó máa sọ pé kò sí ayé. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kí o mọ̀ wípé gbogbo ìwọ tó bá ń ṣèkà láyé, kọ́mọ ẹ tó jẹ, ìwọ gan á ti jẹ kó tó kúrò nínú ayé. Fídíò kan máa ní play fún yín láfta ọ̀rọ̀ yìí kẹ́ ẹ wò ó. Fídíò yẹn nice ni nígbà tó ń bọ̀ lókè, tóun náà ò tí ì lórúkọ. Ó wá play nílùú Abẹ́òkúta, ní Abẹ́òkúta ń bí. Nígbà tó débẹ̀, elé fújì ló ń kọ́ ńgbà yẹn. Eléré tó bá ń bẹ̀, Mufu Onírú, ìyẹn kọrin tán, òun bọ́ sórí stage, Nice bọ́ sórí stage. Láti bẹ̀, wọ́n dẹ̀ mú mic ẹ̀ tó yẹ pé gbogbo ohun tó ń sọ pátápátá ayé ò gbọ́, àti gbogbo onílù àti gbogbo elégbè ọ̀gbọ́n kan tí wọ́n sọ. Bó ṣe tún ṣe bọ́lẹ̀ tí Mọ̀rúfú Onírú tún gorí ẹ̀ stage padà, wọ́n tún padà sí ní padà gbọ́ Mọ̀rúfú Onírú yẹn. Ẹ wá wo ìgbésí ayé Mọ̀rúfú Onírú lẹ́nìí, ẹ wò ìgbésí ayé Nice. Ṣé bóun rò pé bóyá pé òun ṣe káyé wa máa gbóhùn ẹ̀ ni, ayé tún wá gbóhùn Nice ju òun lọ. Eléyìí a fẹ́ kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ìwọ ìkà ènìyàn tó ń rò pé o lè ba tèèyàn kan jẹ́, pé o dẹ̀ lè mú jẹ́ gbé láyé. Kọ́mọ ẹ tó jẹ, ìwọ gan fún ẹ wá ti jẹ láyé. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Nice náà ń sìn, ó ti wá wà above ẹni tó mú mic ẹ̀ tí ó jẹ́ káyé gbọ́ngbà yẹn lọ́ ń sìn. Ẹ̀kọ́ lélẹ́yìí, ẹ wo fídíò yẹn kẹ́ ẹ share ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá share ẹ̀, ayé ò ní bògo yín jẹ́. Eré o.
All right, man. So tell me, I heard that, is it true or not? Somebody told me that you actually wanted to be a Fuji musician, that you wanted to sing Fuji, and that when you went to play in Ibadan, something happened.
Yeah, correct. Not in Ibadan, actually.
Please tell us that story. Let us know where.
It's in Abeokuta.
Okay, what happened?
I went for a gig in Abeokuta. I can remember it's in Okegbe or Isale Gbe in Abeokuta, and there's this artist called Morufu Oniru. The guy performed before us, and the same mic, the same equipment. We climbed the stage, and hello to the mic, my voice wasn't coming out.
Ah?
This is confirmed, not no be say go come. My voice wasn't coming out. The other guy that was with me, the drummers, the sakara, the omele, the accord, nothing was coming out. We left the stage, the guy come back on stage and everything was booming again.
In case you don't live around here, that is known as African Bluetooth. The Bluetooth you winch from far. Just Bluetooth. But really, were you good at Fuji?